Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá ẹ̀ akéwì ìlú ìfẹ̀tà lọ́nkà àgbẹ̀ àgbáyé pátá pé tẹ́fí òní fọ́ èyí tẹ́fí ń bọ̀ òní di láṣẹ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin aláwẹ̀, ẹ̀yin ó ń tẹnu, ẹ kú febi panú. Ká dúpẹ́ lọ́wọ́ social media, ká dúpẹ́ lọ́wọ́ ayélujára, ká dúpẹ́ lọ́wọ́ olùtọ́lùjára. Ẹ́ àṣẹ kan fìyà jẹ àwọn ìyá wa tó ń gbàwẹ̀ ni àtàwọn bàbá wa. Àṣẹ gbogbo ẹ̀sìn àsórí dọ́lẹ̀ gbé sí. Fídíò kan ni mo rí, fídíò Àlàgùsí ni. Fídíò kan já rìnrìn online. Ọmọ mùsùlùmí kan ni ní péjì ẹ̀, ó wá aṣọ àwọn tó wà ní Saudi Arabia láwọn tó ń ṣe àràfà lọ́wọ́, ó sọ bí wọ́n ṣe ń mú mi. Àṣọ mímu ò bá wẹ̀ jẹ́, aṣọ mímu ò bá wẹ̀ jẹ́. Ẹnu Àlàgùsí fúnra rẹ̀ lẹ́ẹ̀tì gbọ́ tí ń jà fún mùsùlùmí lọ́la, ẹnu ẹ̀ fúnra rẹ̀ lẹ́ẹ̀tì gbọ́. Wọ́n wá sọ àwọn tó mú mi ní Saudi tó mú mi, obìnrin ẹ̀ lady yẹn wá record ẹ̀, ó wá fi sí péjì ẹ̀. Àwọn mùsùlùmí sá lọ sí péjì ẹ̀ kó lọ bring fídíò yẹn down kìnìkan kìnìkan. Ìyẹn ò dẹ̀ ṣe, ìyẹn kàn ṣe ni o, ó kàn ṣe, ó béèrè pé ẹjọ́ àwọn ará Saudi sọ pé mi ò bàwọ̀ jẹ́ torí àwọn ọmọ ìyá wa tó lọ sí ilẹ̀ Lárúbáwá tí wọ́n mú mi lọ́hùn. Àwọn ọmọ tó sọ wá ní omi Zemzem nìkan ni o, omi yòókù báwẹ̀ jẹ́, omi Zemzem nìkan ni ò báwẹ̀ jẹ́. Ah, Ọlọ́run o, a ti ṣe ẹ̀sìn ṣe ẹ̀sìn tí ò ní tẹ́ pé kò ní. Ah, adúpẹ́ lọ́wọ́ social media. Ẹ wọ̀ ọ̀pọ̀lọpọ̀ tá à ń tú jáde online, tá à ń tú jáde tí wàá social media ní àdílé tú jáde. Ẹ wọ́n fọ́nrán kan tá a sọ, tá a ṣe, táwọn Saudi fúnra wọn tí wọ́n ka gbogbo òfin táìpé tó wá sí tó wá fẹ́ gbàwẹ̀ lu àwọn tó gbúdọ̀ tẹ̀lé, pípẹ́ ẹ gbúdọ̀ pariwo bí báyìí, ẹ gbúdọ̀ ṣe nǹkan báyìí, ẹ wá tí wàá social media ní mọ̀. Social media tó wá jí ká mọ̀ pé àṣẹ ìta àsáwọn ilé tí kàn sẹ́nu gbígbẹ òsì òfò kí inú àwẹ̀ níbí, àṣerú àṣìwọ̀n ò mọ àwẹ̀ yẹn gán gbà bí àwọn aláwẹ̀, àṣàwọn aláwẹ̀ gan mú mi lọ́dọ̀ wọn lọ́hùn. Sọ́ọ́ni pé àwọn Saudi ṣe bọ̀gẹ̀ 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 bọ̀gẹ̀, wọ́n mọ̀ jẹun pọ̀tọ̀pọ̀tọ̀ pọ̀tọ̀pọ̀tọ̀. Ẹ wo bẹ́ẹ̀ mọ̀ jẹ́, ẹ mọ̀ ti jẹ́ nsọ̀rọ̀ ogun, ẹ já gbọ́ lẹ́nu àwọn Muslim brother ẹgbẹ́ yín. Ẹ̀yin ó sì mọ máa ọmọ kékèké, ẹ mọ̀ lù wọ́n. Àṣọ mi ò bá àwẹ̀ jẹ́, ṣùgbọ́n kan tó wà mẹ́rin ni pé kó sáà ti jómi, kó sáà ti jómi Zemzem. So ìwọ náà tó bá wà níbí, omi ò bá àwẹ̀ jẹ́, kó sáà ti jọ́sùn Òṣogbo, àbí kó sáà ti jómi tó ń sàn lódò, kó sáà ti jómi tó omi tó súnú lẹ̀ fún rẹ̀ kó má jẹ́. Ẹ wo, ah, Nàìjíríà, ah, àṣírí tú, àkàsílámù tú epopo.
Ṣé lóòótọ́ ni pé tí wọ́n bá mu Zemzem ní ọ̀sán àwẹ̀, torí pé ara àwọn Lárúbáwá kan tí wọ́n mú ńgbà tí wọ́n ń tàwáàfù lọ́wọ́, tí wọ́n ń sá Sáfà àti Márúwà lọ́wọ́, wípé à kò bàwẹ̀ jẹ́? Fídíò yìí, àfàwà Sauti Ìlọrin, kí Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn, ni wọ́n send sí mi ní àná. Wọ́n fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí látara pé wọ́n ráwọn ẹlẹ́bọ tí wọ́n máa ń bú Ọlọ́run, tí wọ́n máa ń bú Ànábì, tí wọ́n gbé fídíò yẹn tí wọ́n fi ń tàbùkù Islam pé ṣe rí pé scam làwẹ̀ ń sìn. Wọ́n lè mu Zemzem lọ́sàn-án àwẹ̀, ṣùgbọ́n wọn lè mú mi míì ní ọ̀sán àwẹ̀. Tọ́yìí, ẹni tó post fídíò yẹn, mo lọ page ẹ̀, mo lọ wo àníyàn ẹni yẹn, ṣé mùsùlùmí ni? Mo pé mùsùlùmí ni. Ṣó fi fídíò yẹn tàbùkù Islam? Mo rí pé kò mọ̀ wípé àbùkù ní fídíò yẹn jẹ́ fún Islam. Òun gangan lẹ́mìí ara ẹ̀ kò gbèrò àbùkù fún Islam, ó kàn gbèrò pé kóun ṣe content ni.
Ṣé ẹ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ òórùn lẹ́nu? Ó ní èèyàn gbé fídíò jáde pé àwọn Lárúbáwá wọ́n mu omi lọ́sàn-án àwẹ̀. Ok, ó wá ń béèrè pé òun wá wípé ó wá ń béèrè lọ́wọ́ ẹni yẹn pé ṣẹ́ni yìí ṣó fi tàbùkù Islam ni àbí kò fi tàbùkù Islam? Ó wá padà rí pé kò fi tàbùkù Islam, pé nǹkan ṣe content tiẹ̀ ni. Ẹ wá gbọ́rọ̀ òrùkú lórí kú tó sọ. Ó mú fídíò bọ́ yẹn ṣe lọ́hùn, ó dẹ̀ post ẹ̀. Èwo lọ̀rọ̀ àbùkù ń bẹ̀? Ṣé nǹkan tá ṣe ń bẹ̀ ayé pé nǹkan tá ṣe ń bẹ̀ kò ṣe é rí nìyẹn, nǹkan àbùkù ni nàá. Kí n record fídíò bí abiy tí ń bọ Ògún àbíyẹn kan, kí n wá fi sọ online, kí a sọ pé ẹ ṣe gbogbo sẹ́ni fi tàbùkù ṣe, àbí kó yẹ pé àfa lórúkọ dùn ẹ̀, kó wá fi sọ online. Ṣébi tó bá ṣe ń bẹ̀ lẹ́ẹ̀sọ kì í pé àyà àmọ́ sọ pé ẹ sẹ́ni ṣé fi tàbùkù Ògún ni àbí fi tàbùkù Ògún? Ṣébi tó ṣe ń bẹ̀ lórí kọ́ọ̀dù, ó sì á di pé wọ́n fi ń tàbùkù ń bẹ̀. Ó rí pé àwọn Lárúbáwá Ó rí pé àwọn Yorùbá ipa àwọn gbàwẹ̀, ipe mi ń pa àwọn, ó wá rí pé àwọn Lárúbáwá mú mi lọ́sàn-án àwẹ̀. Ó wá fi sọ̀rọ̀ láì pé ah, àrà mi ò rí rí ipa àwọn tó lẹ́sìn ló ń mú mi yìí. Wáyé táwọn tó lẹ́sìn ó sì máa mú mi tẹ́wà dé Nàìjíríà, tẹ́ni tún sọ pé àwọn ti Nàìjíríà ò gbúdọ̀ mú mi. Ó náà yẹn fi sọ̀rọ̀ láì ṣé ó fi tàbùkù kì í sọ̀rọ̀ bóyá tàbùkù àbí kó tàbùkù ìyẹn tó ń rí tó jọ lójú ló fi sọ̀rọ̀ láì kálukú lọ́wọ́ social media. Ìwà fi wá rò pé n tá wò ni pé sófi tàbùkù Islam àbí òfi tàbùkù Islam. Mo pẹ̀lú ọkọ̀ bàbá rẹ̀ àti sọ́ni mu ó wá ní ṣé mo fi tàbùkù àbí mo fi tàbùkù ẹ? Ṣé ó kọ òun lò jẹ ni? Ní tí Saudi ṣe wọ́n record ẹ̀ wá ní èyí tá a rò ní pé sófi tàbùkù. Ẹ mọ gbọ́rọ̀, ẹ mọ gbọ́rọ̀, ẹ mọ gbọ́rọ̀ dandan. Ẹ ṣe ń gbọ́ síwájú.
Ṣùgbọ́n fídíò yẹn ti padà fẹ́ di àbùkù fún Islam. Tí bọ́dà náà bá rí fídíò yìí, kí wọ́n mú lò. Kó ṣe gbogbo nǹkan tá a bá rí náà la máa máa fídíò, la máa gbé social media. Ṣe understand? Ẹ lè wọ́n díẹ̀ máa fà kàn kẹ́ question kẹ́ bèrè lọ́wọ́.
Ṣé ń gbọ́? Oníkèsè gbogbo nǹkan tán èèyàn bá rí ní Saudi Arabia lèyìn mọ̀ gbé social media. Dájúdájú over Islam ní kọ̀kọ̀ nìyẹn, ó ní secret. Ó sì sọ pé èèyàn lọ sí record kan Saudi. Dájúdájú gba àwọn gbọ́ ẹ̀yin tẹ̀ lọ sí Saudi gan, kése gbogbo nǹkan tẹ̀ níbẹ̀ lẹ́yìn record. Àwọn kan àti pé tẹ́ ẹ record wọn ni ẹ mọ́ record ẹ̀. Àsámi sẹ́gbẹ́ òkùnkùn ni, sẹ́lù òkùnkùn ni. Kí ló tẹ̀yìn bíbù yìí ń tanra yín nígbà tá à ń sọ pé ẹ̀sìn òkùnkùn ni, ẹ̀sìn òkùnkùn ni, ẹ̀ ń sọ pé irọ́ kìí ṣẹ̀sìn òkùnkùn. Wọ́n sọ pé téèyàn bá ní nǹkan Saudi, kìí ṣe gbogbo ẹ̀ lẹ́yìn gbúdọ̀ record. Wáyé téèyàn fi lè record ẹ̀? Ṣé ó jẹ́ secret court ni táyà pé àní mọ́mọ́ ni mo gbúdọ̀ record? Ṣé bẹ́ẹ̀ nílẹ̀ mímọ́ ni? Ẹnílẹ̀ Ọlọ́run pé ilẹ̀ mímọ́ ni, kò sí yẹn kan bẹ́ẹ̀, kò sí rúdúrúdú kankan bẹ́ẹ̀. Ó ṣe adé pé àwọn ibìkẹ́lẹ́ èèyàn gbúdọ̀ record kan, àwọn kan àti pé èèyàn gbúdọ̀ record. Ayé mọ̀ gbọ́ ẹ kẹsẹ̀ gbogbo nǹkan téèyàn bá rí lè mọ́ fi sọ̀rọ̀ téèyàn bá rí Mọ́kà lẹ́yìn lẹ́yìn. Dájúdájú ẹ̀sìn yẹn ní àṣírí kankan tẹ́yìn gan mọ̀ pé ẹ̀sìn ò ṣẹ̀sìn gidi bọ̀, torí pé ẹ̀yin tí ń jẹun bẹ́ẹ̀, o ti kó yẹn lọ sí àjò, o ti kó yẹn lọ sí múra lòsì fẹ́ fẹ̀sìn yẹn lẹ̀. Dájúdájú wo tá à ń sọ yìí, gbogbo ẹ̀yin àfa mọ̀ pé òótọ́ là ń sọ. Àti bàkí sòtọ́ ló sọ pé ìkọ̀kọ̀ ẹ̀sìn wa ẹ kì í mo téèyàn bá yé lèyìn mọ́ sọ. Ẹ gbọ́rọ̀ rùnrùn, ẹ gbọ́rọ̀ rùnrùn. Èèyàn yìí láwọn aládùúgbò bá ti mú mi, ó sì rí pé àwọn ti bí bọ́mọ bá mú mi, òbí ó fẹ́ lu pa. Bá fa bá dé ọmọ bí tó mú mi, ọ̀rọ̀ rẹ ni wọ́n fi ṣe wá sí ìjọ kejì. Òun wá láwọn aládùúgbò tí mú mi wá fi sọ̀ online, wọ́n wá sọ pé ẹ kì í ṣe nǹkan téèyàn bá rí lè mọ́ record. Wọ́n ti wá àlẹ́ mọ́ yẹn kó bring video yẹn down. Ok, àṣírí Islam ni àbí?
Ṣe understand? Because àwọn ẹlòmíì wọ́n ń bẹ nínú àwọn tí ààrẹ ń bẹ lọ́kàn wọn náà, àwọn oníṣẹ̀ṣe tí wọ́n máa lo ọ̀rọ̀ yẹn tí wọ́n máa gbé kiri ẹṣẹ́ tí bá sọ fún yín, ó dẹ̀ ní àlàyé nínú. Alákọ̀ọ́kọ́, kéèyàn mu Zemzem, aṣọ́ríbù min Zemzem mustahab wàlẹ́sà wàjibà. Kéèyàn mú nu Zemzem tẹ́ bá ń ṣe umra, tẹ́ wá débi Safa àti Marwa, àbí nígbà tẹ́ parí tawaf méje yẹn tán, tẹ́ ń lọ Safa àti Marwa, tẹ́ bá lọ Safa àti Marwa, kẹ́ ẹ mu Zemzem, mustahab ni, afẹ́ kẹ́ ẹ mú ni. Kò ń ṣe pé tẹ́ ẹ bá mú àní gba umra yín àbí hajj yín.
Ẹ gbọ́dọ̀ tí ọkùnrin yìí sọ. Ó ní tẹ́ ṣe ẹ mọ̀ tán pé ní umura fẹ́yìn tẹ́ ẹ mọ̀ tán pé ní umura wọn ni pé time àwẹ̀ yìí wọ́n lọ sí Mọ́kà before àwẹ̀ ni wọ́n máa ń lọ. Before àwẹ̀ wọ́n máa ń lọ, wọ́n wà lọ gba àwẹ̀ ní ọ̀hún. So àwọn tó wá gbà àwẹ̀ tó àwẹ̀ tí wọ́n lọ gbà lọ́hùn yẹn, ó wá ní tí wọ́n ti wá ṣe Sàfà àti Mọ́ríwá, tí wọ́n ti sá ibi tí wọ́n fẹ́ sá tán, ó ní tó máa mu omi Zemzem, afẹ́kẹ́ mú ni nínú àwẹ̀. Alẹ́ sì yé òye ẹni tó sọ̀rọ̀ yìí gangan. The problem is ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ gangan, ẹ̀sìn yóò yé yín. Àwọn àbáyé kẹgbẹ́lẹ́ yín lọ, ẹ̀yin kò béèrè béèrè, wọ́n kẹgbẹ́ yín lọ, ẹ̀kẹ́ kan ṣe lọ ni. Sókè láti jẹ́ títí àgbà tí wọ́n náà lọ síbẹ̀, tó lọ sí ilẹ̀ Lárúbáwá, ìwọ náà rí pé tó máa sásàfà àti mọ́ríwá tán nínú àwẹ̀, wọ́n mú omi. Ókè yín tó má wọn sásàfà àti mọ́ríwá nínú àwẹ̀ tí wọ́n mú omi yẹn, dájúdájú tí èèyàn bá wà Nàìjíríà bí náà, tó bá kiri ọjà, tó bá rẹ òun náà, ó lè mú omi. Ìtumọ̀ ẹ̀ nìyẹn náà, àbí ṣé ẹni tó gbé gbá lérí tó bá rẹ̀, ṣé kò ní mọmi? Ṣé bí àwọn purpose táwọn yẹn fi mọmi ni pé nígbà tí wọ́n pòyì pòyì tán, pòyì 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 tó rẹ̀ wọ́n náà mú mi. Ẹ̀hẹ́n. So omi mu wá acceptable ní láyé ilẹ̀ Lárúbáwá. Àwọn Lárúbáwá lè mọmi tiwọn, ṣùgbọ́n ẹ̀yin tán polówó ẹ̀sìn fún ẹ̀yin ò lè mọmi. Gbọ́rọ̀ gbọ́rọ̀ lórí kúkú tó ń sọ.
Ẹ̀sìn tẹ̀ ń ṣe yẹn gan ẹ̀ mọ́. Ah, Ọlọ́run wàá gbà wá o. Ẹ́ wọ́n tẹ̀ gbẹ̀sí láwọn bàbá wa lọ́wọ́, àwọn ìyá wa dẹ̀ ń ṣe, àwọn dẹ̀ ó dẹ̀ ń kọ́ sí ọ́sà fáwọn bí ó ń kọ́ sí problem fún wa. Ẹ̀wọ̀n èèyàn tó ti gbà tó ti lọ́sà, wọ́n ní fẹ́ fàwẹ̀ bá, wọ́n ní fẹ́ fàyẹ̀ bàbá yé bàbá Fìjàbí jẹ́. Bàbá yá ké jáde pàwọ́ ẹsẹ̀ nǹkan rẹ̀ bàbá Fìjàbí. Wọ́n ní fẹ́ fàyẹ̀ bàbá Fìjàbí lé mọ̀. Bàbá ní àwọn ẹsẹ̀ nǹkan rẹ̀ o. Wọ́n ṣe ń gbé wájú.
Ṣé wàá láwọn tí wọ́n mu Zemzem yẹn lọ́sàn-án àwẹ̀, ṣó ti yé yín? Kò sọ pé àbí tẹ́lẹ̀ bá rí white tó ń ṣe nǹkan tó jẹ́ Lárúbáwá ni, àbí ó jẹ́ ó ṣàjẹ́ white, ó wá ń ṣe nǹkan, ó sọ fún yín pé nǹkan tó ń ṣe yẹn right. Ọ̀dọ̀ wọn kọ́ la ti ń mú ẹ̀sìn, Ànábì ló mú ẹ̀sìn wá.
Ẹgbọ́rọ̀ àmukù mẹ́kọ̀ọ́, ẹgbọ́rọ̀ àmukù mẹ́kọ̀ọ́. Ohun tí tó máa lọ sí Mẹ́kà tárí Lárúbáwá tó mú mi wípé ìyẹn ò sọ wípé bó ṣe wà nú ẹ̀sìn nìyẹn, torí pé Ànábì ló mẹ́sìn wá. Ìyẹn ò sọ pé bó ṣe rí nú ẹ̀sìn yẹn, torí pé ó ní so tẹ́ bá ti lọ sí Lárúbáwá, tẹ́ ẹ lọ Lárúbáwá, tẹ́ rí pé àwọn tó ní Islam wípé wọ́n ṣe nǹkan kan, pé bí àwọn Lárúbáwá táwọn tó jẹ́ àwọn ọmọ tó pé àwọn lẹ́sìn tí wọ́n ṣe yẹn kan, wípé ìyẹn ò sọ pé bẹ́ẹ̀ Islam ṣe sọ, wípé torí pé Ànábì ló mẹ́sìn wá, kì í sáwọn Lárúbáwá ló mẹ́sìn wá. Sọpọlọ eléyìí pé báyìí, Ànábì tó mẹ́sìn wá ọmọ bo ni? Sọmọ Ìbàdàn ni àbọ̀mọ Ìlọrin? Ó ní torí Ànábì ló mẹ́sìn wá, kì í ṣe àwọn Lárúbáwá ló mẹ́sìn wá. Ànábì tó mẹ́sìn wá ọmọ bo ni? Ọmọ Ìbàdàn àbọ̀mọ Òjé? Nígbà tó wá mẹ́sìn dé, àwọn olóògbẹ́sìn lé lọ́wọ́ sáwọn Lárúbáwá, sáwọn ọmọ ìyá rẹ̀ tó jẹ́ Lárúbáwá kọ́ ni? Ẹ̀yin tó wá padà wá gbẹ́sìn wá nílọ́wọ́, tó padà wá gbẹ́sìn wá fún lọ́wọ́ létà wà, ẹ wá ń sọ pé àwọn ọmọ Lárúbáwá ìtàn ṣe rọ́bìṣì ni. Apẹ̀mílámù tó lóun rẹ́gùn, ẹni tó lodò lọ́pọ̀ mí kọ́ kí ni kí wá lórí o. Wọ́n pọn dìde lẹ́yìn kọjá ní odò, ó lóun fẹsẹ̀ pẹja. Ẹni tó kó gbé gbára kọjá ní odò ńkọ́, crocodile lòun ó pa ní tiẹ̀. Ayé mọ́ gbọ́ ni, tẹ́ bá ti rí nǹkan tí àwọn Lárúbáwá ṣe, ìbá jẹ́ kẹ́ní kan, ìbá jẹ́ mọ́ wọn bẹ́ẹ̀ kan ló ṣe, ìyẹn sọ pé bẹ́ẹ̀ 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 kọ́ ló ṣe rí, torí Ànábì làwọn ń tẹ̀lé. Ànábì ó sì jẹ́ bọ́dà tiẹ̀. Ẹ ti mọ̀ yọ sọ́dọ̀ sọ lọ, ẹ ti mọ̀ ṣiṣẹ́ ju Lárúbáwá tó lẹ́sìn lọ. Ayé pé rọ́bìṣì lẹ́sìn yẹn nìyẹn dẹ̀. Ayé pé rọ́bìṣì lẹ́sìn nìyẹn tí a ti sọ pé ẹ̀mẹ̀sìn ju Lárúbáwá lọ. Ajé pé rọ́bìṣì lẹ́sìn nìyẹn. So ẹ̀yin wá fẹ́ mọ kílèmù pé ànábì yẹn o, ẹ̀yin mọ̀ ju àwọn ìran rẹ̀ lọ, àwọn ìran tí àwọn olólùfẹ́ rẹ̀ Lárúbáwá ni wọ́n wá rán sí ìran Lárúbáwá. Àwọn Lárúbáwá náà tó náà ló wá gbẹ́sìn lẹ́fún gbà tó ń lọ. Àwọn Lárúbáwá náà ló kọ Kùránì, Muhammadu ò lè kọ, kò lè kà. So ẹ̀yin ti wá mọ̀ ju wọn lọ, ẹ wá ní ẹ tí a ní nǹkan táwọn Lárúbáwá ṣe o, ó lè jẹ́ nǹkan tí Muhammadu ò ṣe. Sẹ́tìlẹ̀ abá tiẹ̀ tí wọ́n wá sí náà dán bí tó wà Muhammadu ṣe tó bí Muhammadu jọmọ bàbá rẹ̀. Dájúdájú ń sìn just anybody ní Nàìjíríà bí ó kàn lè wà kan kó a sọ pé ẹ kí ká mọ̀rí wà lára Lárúbáwá, kó a sọ pé ẹ ìgbà tí Lárúbáwá ò ti wù ẹ bẹ́ẹ̀ mi ṣe wù ní síbáyìí bá nàbí ṣe sọnù. Níta àwọn Lárúbáwá ò ṣe, ó wà sọ pé ànàbí ṣe. Àwọn ẹ̀pì yìí mi ìmọ̀ bó ṣe máa ronú o. Ìrònú tí wọ́n tún yàtọ̀ sí tèmi gédégédé. Ìrònú wọn ti yàtọ̀ sí ìrònú gbogbo ayé ni. Níjọ́ lẹ fẹ́ parọ́ ìdí? Ó lágbára o.
Àwọn tí wọ́n ń mu omi yẹn, ó ṣeé ṣe kó já sí pé arìnrìn àjò ni wọ́n. Àyè gba èèyàn tó bá rìnrìn àjò wá ṣe umra lọ́nà tó jìn kó já àwẹ̀, kó má gbá àwẹ̀.
Ìsọkúsọ ló ń sọ. Ìbú láti bẹ̀rẹ̀ fídíò sọ pé ọmọ Lárúbáwá ni wọ́n. Ok, ó ní wọ́n sọ pé first video yẹn, àwọn Lárúbáwá ni wọ́n rí tí wọ́n mú mi. Wọ́n sọ pé àwọn Lárúbáwá ó ṣe ṣe kí wọ́n rìnrìn àjò wá. Ohun tó a fi lè mú Lárúbáwá tó wà ńbẹ̀ yẹn ló mú ògbà wẹ̀. Dájúdájú ó ní òmù ọ̀tọ̀ wá láti Nàìjíríà náà wá sí múra láti mọ́ gba àwẹ̀ náà. Àbí nígbà tí ẹni tó jẹ́ Lárúbáwá ẹgbẹ́ wọn tí ó gbà. Wọ́n wá ń kílèmù sí pé torí èyí téèyàn bá jáde ní àjò, Ànábì lè bùn láwẹ̀, àbí? Dájúdájú gba àwọn tó ń lọ láti Nàìjíríà, ìkẹ́kọ̀ọ́ gbàwẹ̀ nínú wọn nìyẹn náà. Àbí ṣé ẹni tó kò láti Nàìjíríà tó lọ sí ilẹ̀ Lárúbáwá tó lò fẹ́ lọ gbàwẹ̀, ṣé báyìí wọn lọ ń gbà ń bẹ̀? So ẹ̀wọ̀ ẹ̀bẹ̀ ó lè máa mú mi nígbà tó jẹ́ parí ìrìn àjò ni. Lárúbáwá tó jọ mọ́ ń lù wọ́n mọ́ bá lórí omi. Ọ̀rọ̀ ni tó bá já rìnrìn àjò, irọ́ arìnrìn àrè ni. Káṣí àti pẹ́lẹ́ Lárúbáwá ẹgbẹ́ náà ló ti wá. Sáwọn àfiwẹ́ tó transport láti Nàìjíríà ń bì tó ń gun bàálù kí. Ah, orí ọpọlọ àwọn èèyàn ti kú, ọpọlọ àwọn èèyàn ti kú.
Ṣẹ̀ṣùgbọ́n ó tún fẹ́ against ọ̀rọ̀ yẹn nìyẹn o. Oníṣẹ́ kọ́ lẹ́sọ̀ lẹ́ẹ̀kan pé ẹ tẹ̀yìn bá ṣe sàfàrà yóò àtẹ̀ èyí lè mú mi. Ìsìn báyìí ó tún wá fẹ́, ó sọ lẹ́ẹ̀kan pé tẹ̀yìn ṣe sàfàrà èyí lè mú mi. Ìsìn báyìí ó tún wá fẹ́ yí pé tẹ̀yìn bá jáde rìn àjò, èèyàn gbúdọ̀ mú mi o, ṣùgbọ́n tẹ̀yìn bá jáde rìn àjò, gbogbo àwọn èèyàn wa tó láti Nàìjíríà, arìnrìn kí ni wọ́n, arìnrìn àrè, òpònú ọlọ́pọlọ jíjàn.
Tó bá máa tó já sí pé àwẹ̀ yẹn máa kó ìnira bá, àfààyè lẹ̀ fún ẹni tó bá ṣèrìn àjò wa tó wá ṣe umra, bí ó ń bọ̀ láti ìlú kan ló wá gbé ìrámù direct, ó ń bọ̀ ní aram láti wá ṣe umra, wọ́n ẹni yẹn lè máa gbà. Ó lè jẹ́ nínú àwọn tẹ́lẹ̀ tí wọ́n mú Zemzem yẹn, àwọn ẹni yẹn arìnrìn àjò tó dẹ̀ ti rẹ̀ ẹ́ ó wà ń bẹ, àbí kó jágbàlagbà ń bẹ nú wọn tọ́lọ́hun yọ kalẹ̀ nínú àwọn tó lè gbà wẹ̀, àbẹ́ni tó síkì ń bẹ nú wọn nínú àwọn tí wọ́n lè gbà wẹ̀, àbẹ́ni tí ó lóyún tóyún yẹn ń disturb ẹ̀ tí ó lè jẹ́ ó ráwẹ́, bẹ́ni tí ó ń fún ọmọ lọ́mú tí kìíní yẹn affect ẹ̀, tó pé tó bá gbàwẹ̀ yóò affect ẹ̀.
Kí lè ń sọ yìí? Ẹni tó ń tóyún lọ́wọ́, ó lè mọ́ gbá àwẹ̀. Ẹni tó ń kékeré kan, ẹni tó ń gbọ́mọ lọ́wọ́, ẹdún sọmọ gbọ́mọ lọ́wọ́, sọmọ gbọ́mọ lọ́wọ́ lọ Mọ́kà ni, torí kò yé mi o. Torí ṣe bí kí wọ́n tó lọ́wọ́ mọ̀ sí test, kódà ẹni tó lóyún tó wáyé pé kíní gan táyé pé kọ́ni ṣe ò lè gbé gan, wọ́n wulẹ̀ ní ṣe screening fún tí ó fi débi pé yóò tiẹ̀, àbí ṣé wọ́n kàn mọ́ dà wọ́n sọ̀rọ̀ wọn ò ṣe test ni. Ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa àwọn tó ń bá sọ̀rọ̀, illiterate ni everybody. Ẹni tó ń fọmọ lọ́wọ́, ẹni tó ń ṣe kìnìkan kan, ẹni tí ó wà ẹ́ dì gangan, mo ò lè jẹ́ kó wá kó lọ pé kó ṣe kó pàṣẹ sínú Àràfà. Kò wà advisable kankan tí ó wà ẹ́ dì kó lọ sọ́hùn. Ó ní tó kàn wá sí ni pé ó di pé iṣẹ́ ti já, ó wá máa gbọ́ ọ̀nà tí ó fi mú rọ́ láti cover pé o lè mú mi lọ́sàn-án àwẹ̀, ìdí tó fi mú mi, ó wá máa gbọ́ rọ́ tí ó fi cover ẹ̀ torí pé sẹ́yìn ti já. Ọ̀rọ̀ wọn ò tí ì wá yé mi. Báwọn lárúbáwá láwọn ò ṣẹ̀sìn mọ́ gan, yóò bó sọ pé irọ́ o, àwọn làwọn lánàá bí o, wọ́n ti yan ajá ìkànnì bímọ Lárúbáwá lọ. Ẹn tí ó dà pé ẹn tí ò ṣe kiri kẹkẹrẹ kan, Nàìjíríà yìí gan, mẹ̀kúnnù mélòó ló dá pé àìlówó gan ara rẹ ni, ara ìsàn ní lọ́tọ̀. Sẹ́yìn tí ò lówó náà sọ̀kò ayé kan tí ò lówó Nàìjíríà gan kò yẹ kó gbàwẹ̀ nìyẹn nígbà tí ò ti lówó, kò yẹ kó gbàwẹ̀ náà nígbà tí ò ti lówó, àìsàn ní lọ́tọ̀ ní Nàìjíríà báyìí. Tí ẹ bá fẹ́ travel láti Ìbàdàn lọ sí Èkó, kò ní ìdí kó gbàwẹ̀, tí bá ní ìyàjò ni. Ẹ máa gbọ́rọ̀ náà dandan. Ṣé ń gbọ́? Ẹ jẹ́ ń gbọ́ dídì.
So wọ́n àwọn ẹni gbogbo èèyàn tó dẹ̀ wá ń bẹ̀ yẹn tí wọ́n sá Sàfà àti Márùwà, wọ́n kọjá thousand, 20,000. So ẹ̀ wá lè sọ pé náà 20,000 wọ́n máa wà healthy, you understand? So ẹ lè sọ pé gbogbo wọn wà healthy. Àwọn tí wọ́n mú yẹn, wọ́n mú láníyàn wípé kò jáwèé àwọn o, àníyàn wípé bóyá ó rẹ̀ wọ́n, wọn ò gbàwẹ̀ ní àwọn tí wọ́n mú Zemzem yẹn.
Lọ jókòó, onírọ́ ni ẹ kó lọ gbẹ́nu òfò sọ̀hún. Àwọn people yìí, wọ́n kàn bá yà àwọn èèyàn wa jẹ́ ń bí ni. Àwọn people, àwọn Lárúbáwá gan ti na sùúrù sí i, àwọn lè kàn bá yà àwọn èèyàn wa jẹ́ ni nà. Àwọn èèyàn pọ̀, wọ́n mú omi lọ́sàn-án àwẹ̀ wá ní àwọn kan ni. Àwọn tó pọ̀ tẹ́ mú omi zemzem lọ́sàn-án àwẹ̀ wá láwọn kan ni. Bọ́n ṣe mú omi zemzem yẹn, ṣé èyí lọ sí Kánò kéèyàn mú omi níta gbangba bẹ́ẹ̀? Ṣé mú kọ̀rọ̀ ni tí wọ́n mú kọ̀rọ̀? Ìwà yẹ kẹ́ wọn ò fi bàwẹ̀ jẹ́ o, wọn ò ṣe ní ṣe kára olè bàbá kó bàbá omi tí wọn ò mú kọ̀rọ̀. Tábí èèyàn dá kéèyàn lọ sí Kánò, kéèyàn lọ mú omi níta gbangba pa lómi zemzem ni. Ẹ̀ ní that case, tómi zemzem bá ti bàwẹ̀ jẹ́, téèyàn bá lọ sọ́hùn, èyàn lè bu àpò omi sẹ́mi zemzem nìkan ni, èyàn lè bu omi zemzem wálé táyì inú àwẹ̀ kó mọ́ mú, kó preserve ẹ̀, táyì inú àwẹ̀ kó mọ́ mú, ṣe bí kò bàwẹ̀ jẹ́.
Àbí lọ dànù kànga.
Àbí yóò lọ dànù kànga, àbí kí yóò dànù reservoir, táyì di àsìkò àwẹ̀ kéèyàn máa sẹ́mu, kéèyàn máa treat ẹ̀. Ẹ máa gbọ́rọ̀ dìde ni, ẹ máa sọ̀rọ̀, ẹ mọ̀ bóyá ọlọ́pọlọ kúkú bíi ti ilẹ̀ ń bá sọ̀rọ̀. Yé ń gbọ́ dìde nìkan.
Ṣe ti understand? Ìgbà míì wà tí wọ́n post nǹkan social media, àwọn ẹlòmíì ò ní làákàyè, wọn ní tètè process ẹ̀. Àlàyé yẹn ò jù bẹ́ẹ̀ lọ, ó sì jẹ́ pé òye bọ́dà wa. So ẹ ṣeun, ẹ ṣeun tí ẹ béèrè béèrè yẹn bọ̀. Kó ṣe gbogbo nǹkan náà tẹ́ bá ti rí lẹ́kọ̀ọ́ máa post sí social media for the sake of your religion, káwọn èèyàn má tara nǹkan yẹn ṣe orí burúkú. Salamu alaykum.
Ṣe ẹ mọ gbọ́rọ̀ tí dìde ní sọ ẹ kẹ ìbéèrè nìyẹn. Kì í ṣe gbogbo ẹ̀yẹn tẹ́ bá ti rí lọ́hùn lẹ́mu post social media káyọ̀ fi sara ẹ̀ sórí burúkú. Ẹ̀yin gangan lólórí burúkú, lẹ́ ń bórí burúkú kiri, lẹ mẹ́sìn ju àwọn tó lẹ́sìn lọ for the sake of religion. Ok, irọ́ lẹ fi ń dáwọ́ bẹ̀sìn yẹn. Tá a ti ní nǹkan tó bá yí jó tó ń bẹ̀, ẹ sàré ẹ sì bí ẹni pé ẹ̀rí ẹ̀ ní sọ rárá, tí ẹ ti mọ̀ pé yóò bẹ̀sìn jẹ́ ẹ ṣe.
Níta ìmọ̀ kò yóò bẹ̀sìn jẹ́ ẹ dáwà dáwọ́ bò. Ẹ̀yin lẹ́ ń protect ẹ̀sìn, ẹ wá ń fi policy ti yín, ọmọlúwàbí ti yín báyìí lẹ́ fi ń protect ẹ̀sìn. Ẹ̀sìn gan ò nítumọ̀. Tẹ́ ẹ bá dáàbò bò, ẹ̀sìn ó ti wó, torí pé rọ́ ni. Nǹkan tó bá jẹ́ ojú òótọ́, èwo làbúrò mọ́ dáàbò bò, èwo làbúrò mọ́ pọ́nrọ́. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa tẹ̀sí ń gbàwẹ̀, ṣe é sí lójú ayé, wọ́n ti fi nǹkan ṣe wá o, wọ́n ti fi nǹkan ṣe wá. Lẹ́yìn kó kálukú ra lọ́mọ jẹun rẹ̀ jẹ́. Ìwọ ló mọ bó ti bẹ̀ lọ́hùn. Kì í àwẹ̀ kò gbá sáwọn títí táwọn tó lọ́wọ́ àwẹ̀ fi mú mi. Ẹ̀yin Nàìjíríà, ẹ̀wọ̀n náà àmọ́ dìfẹ́ǹdì Lárúbáwá fáwọn ọmọ ìyá tiyín, ẹ̀ mọ̀ káwọn ọmọ ìyá yín lóko ẹrú. Àwọn Lárúbáwá gẹ́ ti gbọ́ lóko ẹrú. Musa máa ń wò pé kí táwọn èèyàn tó bá táwọn èèyàn bá ti lọ bẹ̀ ní àsìkò àwẹ̀ yìí, wọ́n mọ̀ pé àwọn Lárúbáwá wọ́n gbọ́n jẹ́lẹ̀ yóò ṣe bọ̀gẹ̀, wọ́n gbẹ́ ẹrẹ́ yóò ṣe bọ̀gẹ̀. Ṣùgbọ́n àwọn Lárúbáwá ò gbà á. Àwọn mọ̀mọ́ rẹ̀ wọ́n sì sọ fún wọn pé onídìí kan gbà á, àwọn ẹrú Áfíríkà wọ́n ń bọ̀ wá bá yín gbà á. Ẹ̀yẹn sáà máa bọ́ wọn. Wọ́n á ń bọ́ yín, wọ́n ń fìyà jẹ yín, wọ́n á bọ́ yín, sọ fẹ́ bọ́ yín tà ní. Àwọn èèyàn dandan. Nítorí kan dùn mí ni pé ẹwà dúró àwọn ìyá wa, àwọn àbá wa tó jẹ́ Muslim, tí wọ́n expose social media. Àwọn kan tí wọ́n expose social media gan, kíní yẹn ti bọ́. Wọ́n ti mọ̀ mú pé ijó àti ijó táwọn ti bẹ̀rẹ̀ Islam, táwọn wá sọ pé àwọn ò ṣe mọ́ ni, àtọmọ ọdún 10 mọ̀mọ́ tí ń gbààwẹ̀. Mo ṣáà mọ̀ pé léyìí táwa ti jí, ìwọ̀nba wa táwa náà bá rí jí ká tó ọdún 5 sísìn, mo mọ̀ pé gbogbo mọ́ṣáláṣí wọn ojú tiẹ̀ lómi àti lọ mọ́ṣáláṣí. Àwọn ọ̀dọ́ kan sì ń bọ̀ tàyè pé tí wọ́n á rí ẹnì kankan lọ́nà mọ́ṣáláṣí, bàbá ìbàjẹ́ mọ́kì ìbàjẹ́ àgbàlagbà, mo lù mọ̀ kún bẹ́ẹ̀ ni, torí àti rí pé irọ́ ni. Ojú ti là. Ìwà àyà ṣẹ̀ṣẹ̀ pé kèrè gbogbo tó wáyé lọ́nà ní mo post láti mọ̀ fi bẹ̀sìn jẹ́ ẹ̀sìn wo èyí tó ti bàjẹ́. Nígbà yẹn lórí fún tẹ́ fi wò ní fún ìtẹ́ ìbò nídìí láṣẹ lọ́wọ́ fa láṣẹ lọ́wọ́ Olódùmarè. Mo kí wa lẹ́làbọ̀rú ẹ̀làbọ̀ yìí ẹ̀làbọ̀ yìí bọ́ ṣiṣẹ́.